Olóyè Sunday Igboho yìí náà, ṣe mọ̀ pé ẹ ti fi bí sú, ẹ ti fi bí sú. Now, mo wá fẹ́ béèrè question kan: ṣé olóyè Májàsọ́lá ń sọ pé àwọn ń bọ̀ nílé wa jagun ni tó fi di pé aṣáájú ogun kinní kan, àbí mi understand àwọn èèyàn?
Saheed ti fohùn líle ránṣẹ́ sí gbogbo àwọn tí wọ́n ní kí olóyè Sunday Igbòho má tí ì wálé ẹ̀, pé alábòsí ló pọ̀ jù nínú wọn. Ó sọ àwọn nǹkan kan tí ó ní í ṣe pẹ̀lú àwọn ẹlẹ́sìn lóríṣìíríṣìí, gbogbo àwọn tó ń rí vision, gbogbo àwọn tí wọ́n láwọn rí nǹkan kan pé kólóyè Sunday Igbòho má tí ì wá. Ẹ wo, ó sọ̀rọ̀ gbá wọn pé gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ yìí, mélòó nínú ọ̀rọ̀ olóyè Sunday Igbòho ṣá lẹ mọ̀? Kódà ọ̀rọ̀ débi ọ̀rọ̀ olóògbé màmá Sunday Igbòho nípa ibi tí wọ́n wà, wípé mélòó nu. Ẹ wo, ẹ ní láti gbọ́ gbogbo àwọn ìbéèrè tó bi gbogbo àwọn tí wọ́n sọ pé kíní kan kìíní, pé ṣé ìfẹ́ tòótọ́ náà ni wọ́n láwọn ní sí olóyè Sunday Igbòho tí wọ́n fi ń ní kó má wá. Ó wá sọ àwọn nǹkan kan nípa àwọn kan tó yẹ kí wọ́n máa sọ̀rọ̀, wípé tó bá ṣe pé àwọn náà sọ pé kólóyè Sunday Igbòho má wá sìn, pé òun ò bá ní wípé òótọ́ ni, wípé ṣùgbọ́n gbogbo àwọn tó kù yẹn, ẹ gbọ́ nǹkan tó sọ, fáfáfáò ló pe ọ̀pọ̀lọpọ̀ wọn. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ já gbọ́ ìdí tí Saheed fi ní kò yẹ kí àwọn kan tiẹ̀ jáde láti wá máa sọ̀rọ̀ lórí wíwá sílé Sunday Igboho. Ẹ kú mọ̀ pé Sunday Igboho ń bọ̀ ńlé ẹ láti wá ṣe òkú màmá ẹ̀ tó dolóògbé lọ́jọ́sí. Ẹ já gbọ́ ohun tí Saheed rẹ̀, ẹ já gbọ́ ohun tó sọ.
Gbogbo àwa tá à ń jáde lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, bóyá ọ̀rọ̀ pé ẹlòmíì ìfẹ́ náà ló ní o. Mo rí pé ìfẹ́ lẹ̀ ní tẹ́ fi ń sọ̀rọ̀ pé olóyè Sunday Igboho, ṣé tó bá wálé báyìí, ṣé wọ́n ní bá wọn jà, ṣé wọ́n ní ṣe? But àwọn tí wọ́n jáyà, ẹ má jáyà, ẹ fọkànbalẹ̀, kò sí nǹkan kan. Now, mo rí pé mo challenge àwọn tán ní àwọn rí pé tó bá ti ń gbọ́ pé amúmi rí wọn mú ẹ̀rí nǹkan kan gbẹ́nu sọ̀hún. But bàbá brother wa kan náà jáde, aláwo ni wọ́n. Bí mo ṣe ń wò wọ́n, wọ́n dàbí pé ògbóni ni wọ́n. Mojúbà o. Wọ́n wá ní tí olóyè bá wo béèrè lọ́wọ́ alálẹ̀, tán bá ní kán wálé, fine.
Saheed Ire ló fòkò ránṣẹ́ sí àwọn alábòsí tí wọ́n pretend pé àwọn fẹ́ràn olóyè Sunday Igboho ṣá.
Ọ̀pọ̀lọpọ̀ evangelist tó bá sọ̀rọ̀ evangelist, ẹ mọ̀ pé ifá, aláwọ̀, àfáà, gbogbo ẹ̀ lè wà nù wọn. Mi tí ì ráwọn àfáà kan sọ̀rọ̀ lórí mátà olóyè Sunday Igboho náà tiwọn. Àwọn àfáà ò dá sí, wọ́n kàn rọra wò tiwọn. Ó dà pé àwọn yẹn oníkálukú mọbi tó bọ̀. Mo rí pé ìkan nínú àwọn tó sọ pé àwọn agétọ̀ láyé ìgbà kan tó ń wọ sùntánà, wọ́n jáde kọ̀ wíwèé kúwìí. Èèyàn kan náà tún jáde, wíwá aláwo ni wọ́n, bóyá kí wọ́n gbẹ báyìí, àgbàlagbà arúgbó báyìí tẹ́lẹ̀ má wà lé o, torí ikú ogun ló ń pa kíkanjú gbogbogbò rẹ̀. Wọ́n jáde náà. Brọ́dà wa yẹn náà sọ pé kán béèrè ní ọwọ́ alálẹ̀. Gẹ́gẹ́ bí òye yín àtòye tèmi, ṣé èèyàn kàn lè dédé wò báyìí pé mo fẹ́ máa lọ síbi tán ti lé mi, láì ṣe pé bóyá wọ́n ti ní any arrangement, àbí ó kàn ń wù yín kẹ́kọ̀ọ́ mi ìmọ̀ ẹ̀wọ̀n tó ń ṣe interview orí burúkú yẹn gan fún yín gan? Interview kí ló kàn ẹ́? Ẹni tẹ́ ń bá wí, kí ni ìgbésẹ̀ nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, tó ń grant interview lórí olóyè yìí, on to prophet, religionist, others? Kí ni ipa yín nílẹ̀ Yorùbá? Kí ni ìwúlò yín nílẹ̀ Yorùbá? Kí ni nǹkan tẹ́ ti ṣe nílẹ̀ Yorùbá? Kí lẹ fi dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Olóyè Sunday Ìgbòho kọ́ ni Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ Ìbà Gani Adams ni. Bọ́ Ìbà Gani Adams ti rí ojú ayé.
Saheed Ire ló fòkò ránṣẹ́ sí àwọn alábòsí tí wọ́n pretend pé àwọn fẹ́ràn olóyè Sunday Igboho ṣá.
lọ́kọ̀ fi ṣáájú tí wọ́n Pọ̀. Mo wá rí i pé àwọn egbére tó sunkún náà láì wọ́n sunkún bí wọ́n ṣe ń pa àwọn èèyàn gan, bí olóyè Sunday Igboho ṣe ń padà bọ̀ lé ní pa wọ́n lẹ́kún, tó ń ká wọn lára, torí case tán fi dé Nnamdi Kanu sí court, tó bá jẹ́ pé kán ṣe àbòsí, ẹ máa rí wọn di àbòsí tó máa pọ̀ lọ rẹpẹtẹ. Bọ̀ tó bá jẹ́ pé kán lo làákàyè, kán fi sọ̀rọ̀ síta, wọ́n á ṣe bí ẹni tí ó mọ̀. Case Nnamdi Kanu yàtọ̀ sí case olóyè Sunday Igboho. In case tó bá yẹ pé wọn ò mọ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ á sọ fún wọn, ó yàtọ̀ síra wọn. Ó dàbí pé case Nnamdi Kanu ti mú death something dání, pé wọ́n ń para wọn, wọ́n ń ṣe kí wọ́n má bàa wáyé. Ó yẹ kán ti fi wọ́n lẹ̀ náà.
Torí ẹni ẹlẹ́ni request for freedom ni. Olóyè Sunday Igboho yìí náà, ṣe mọ̀ pé ẹ ti fi bí sú, ẹ ti fi bí sú. Now, mo wá fẹ́ béèrè question kan: ṣé olóyè Májàsọ́lá ń sọ pé àwọn ń bọ̀ nílé wa jagun ni, tó fi di pé aṣáájú ogun kinní kan? Àbí mi understand àwọn èèyàn? Ṣé olóyè Májàsọ́lá, ṣé wọ́n láwọn ń bọ̀ wá jagun ni?
Saheed Ire ló ń fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn alábòsí tí wọ́n pretend pé àwọn fẹ́ràn olóyè Sunday Igboho.
àtẹni tó grant Kò sẹ́yà kan nínú yín tó sanwó mọ́ṣúárì rí nínú yín. Alábòsí ni yín. Ẹ tiẹ̀ mọ̀ bí tán gbé ìyá sí gan, ẹ tiẹ̀ fẹ́ mọ̀ pa ìyá. Àìmọye ẹlòmíì, àwọn tó lè sọ̀rọ̀ lórí matter yìí gan ò sọ̀rọ̀, bí bàbá wa number one tọ́rọ tí mo recognize, tí mo dẹ̀ nífẹ̀ẹ́ wọn, bàbá wa Guru Maharaji. Bàbá Guru Maharaji, tó bá yẹ pé àwọn ló sọ̀rọ̀ ń sìn, máa ṣẹ̀ṣẹ̀ gbà pé ẹni tó lálàáfíà sọ̀rọ̀, tàbí àwọn bàbá wa àràbà kankan kankan tán kì í sábà wá sọ̀ láì bí àwa ọmọdé báyìí, tàbí bàbá wa prophet Tibetan. Ẹni tó bá fojú di Prophet Tibetan, ẹ gbàgbé Sultana. Prophet Tibetan, Prophet Tibetan na confam bàbá. Wọ́n lè sọ àwọn ọ̀rọ̀ kan kó tà sí o, àmọ́ Professor Tibetan, bàbá confam dànùdànù. Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹnu, ẹ gbàgbé o. Bó ṣe wà, ojú mọ nǹkan tó yónú dáadáa. Ó láwọn tó lè sọ̀rọ̀ online tí màá kọ̀ wò pé yes, because tó ń bá sọ̀rọ̀, tẹ́ bá padà bí fálẹ́rì gẹ́lẹ́ ló máa rí. Kò ní sọ fún wọn, kò ní sọ fún wa pé irọ́ ni.
Kí lè ròyìn, ẹ̀yin èèyàn wa? Ṣé kí olóyè Sunday Igbòho sì máa bọ̀ ńlé láti wá sin màmá ẹ̀, àbí kó postpone òkú màmá ẹ̀ ńgbà tí ó bá dá a lójú pé àwọn nǹkan dà? Àmọ́ ẹni tó ń bọ̀ náà ṣe kúkú mọ̀ pé òun náà ò túra sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Kí lè ròyìn? Ẹ drop comment. Remember to like, share and follow us. Thanks for watching.